Ìyá wa, tá a bá ń sọ nípa ẹ̀yin àti màmá Esther Abímbọ́lá Àjàyí, kí ni ìpìlẹ̀ àjọṣepọ̀ yín?
Kí ẹ̀ lè bá wa ní.
Ṣé lóòótọ́ lẹ ń jà ní? Kí ló bóò ló ṣe jẹ́ gan? Ẹ kú kalẹ̀ mà.
Ṣé n tẹ́ ẹ bá wa bí nìyẹn?
Ẹ àárẹ̀ náà, àwọn èèyàn náà ni àwọn olùfà tó ń wò wá nígbà agbọ́pọ̀ àwọn ènìyàn jọ ń ṣe papọ̀, kí ló ṣẹlẹ̀? Àti ẹ̀wá ní gbogbo ìwọléwọ̀de àárí ẹ sọ̀rọ̀ màmá Rainbow láìpẹ́ yìí, yá ẹ̀kẹ́ wà ń bì kan pàtẹ́ ẹ̀ lọ yẹn, ọ̀pọ̀ màmá Rainbow ti wà ń bẹ̀, wọ́n lè mọ̀ pé àti màmá Rainbow, a sì mọ̀ pé àti màmá Rainbow àti màmá Esther Àjàyí àti màmá Ẹ̀rítòsìn séèmù ní gbogbo ẹjọ́ ń ṣe náà ni ọmọ ọjọ́ sí Kérúbù àti Séráfù náà ní. Kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Ayé ṣe mọ̀ pé ìyá nìyá máa máa jẹ́, ọmọdé lọmọ máa máa jẹ́. Ohun tí àgbà bá dẹ̀ fi ju ọmọdé lọ, kò kí ń fi lé lọ́wọ́. Ṣọ́rọ̀ mi yé yín? And I do call Mama Ajayi màámi, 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 which I won't stop calling her màámi. Ọmọdé ò dẹ̀ kí ń mẹ̀kọ́ jẹ kó má rà lọ́wọ́. Ayé lè rò pé bóyá misunderstanding wà, but I am now telling you pé kò sí any misunderstanding, nítorí ìyẹn ti di past tense.
Ó ti wà rí.
Ọmọ ò tó bá ìyá jà, mi ò lè sọ pé ó wà rí, nítorí pé ọmọ ò tó bá ìyá jà, ọmọ ò dẹ̀ tó sọ pé ìyá ṣe báyìí. Ṣọ́rọ̀ mi yé yín sìn?
Mo ń tẹ̀lé yín.
Kò sí rí, Ọlọ́run ò dẹ̀ ní jó wà.
Bó o gan lè ṣe pàdé, kí làṣírí àjọṣepọ̀ yín? Ọmọ Ẹ̀gbá làwọn náà ni, àbí ṣé ọmọ àgọ́bà làwọn náà ni, àbí òun ló ṣe jẹ́ gan sí yín?
Irú èké wo lẹ wá ṣe ń bí gan?
Àbí àwọn èèyàn ní èmi kọ́ wọ́n bí mímọ wá gbé wá.
Ìgbà tí mi bẹ̀rẹ̀ sí gbúròó màmá, I was in Chicago. Chicago ni mo wà.
Lamẹ́ríkà lọ́hùn-ún.
Ní America. So then I left Chicago to New York. So àwọn tá a jọ wà ní New York wá ní màmá fẹ́ ṣe comforter ní UK, ní London. Tó bá yẹ pé mo níwèé ìgbélùú ni, mi ìbá wà lára àwọn tó máa wá láti New York Lọ sí London, but mi ò ní ìwé torí mo ìfẹ́ wá sílé ní Nàìjíríà.
lọ sí London. Ẹ̀mí òdó sọ̀rọ̀ ń lọ ẹ̀ ń bọ̀.
Yes, so ibi tèmi ti bẹ̀rẹ̀ sí gbúròó wọn nìyẹn.
yẹn Bí ọdún mélòó mà?
Ah, Ó ṣe díẹ̀ o.
díẹ̀. Ẹ máa sọ̀rọ̀ lọ.
Bẹ́ẹ̀ mo ti bẹ̀rẹ̀ sí gbúròó wọn. So nígbà tí mo dẹ̀ tó wá dé sí Nàìjíríà, wọ́n ti wá sí Nàìjíríà, wọ́n ti darapọ̀ mọ́ C&S ní Nàìjíríà, and she has been a good mother, not to me alone, To everybody.
everybody. Comes and way.
Yes, not to me alone. Kò sí bá a ṣe fẹ́ rìn tí orí òní mi, and no one is perfect. Kò sí bí màmá ṣe dá tó, àwọn náà perfect. Kò sí bí èmi náà ṣe dá tó, èmi náà mi ò perfect.
Alóòlù perfect.
Bẹ́ẹ̀ ni.
Dọ́gbọ́n ayé ni.
So and kò dẹ̀ sí nǹkan tí èèyàn lè fi tẹ́ ayé lọ́rùn. Kéèyàn yọ ojú ẹ̀ fún aráyé báyìí, ẹ̀yìn máa ráwọn kan máa díẹ̀díẹ̀. So nígbà tí màmá dé síbí báyìí ni mo tún mọ̀ wọ́n nítorí Dáadáa sí, nítorí pé Ọlọ́run jẹ́ kí àwa náà wà níbi ìjókòó tó dáa ní C&S, níbi tí C&S dé Bẹ́ẹ̀ ni, Ọlọ́run jẹ́ káwa náà wà níbi tó yẹ pé kò sí aláṣọ funfun tó máa ní òun ọmọ ẹ̀rí tó sìn.
dáadáa sí. lẹ́nu.
Kò sí, mi ì tí ì rí, mi ì fi ṣègbéraga bọ́ọ̀bà.
Àwọn sọ pé ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Kò sí aláṣọ funfun kankan, kì í ṣe aláṣọ funfun nìkan, àti mùsùlùmí àti Kírísítẹ́nì àti ẹ̀rí tó sì Kẹ́hìndé Ọ̀ṣọ́bà. But àwọn kan náà dẹ́ ilé wa tó máa ní Àwọn ò gbọ́ rí, àwọn kan out of jealousy, àwọn kan kò dẹ̀ ní jẹ́ jealousy.
àwọn ò gbọ́ rí. Àbí for real.
For real, wọn ò gbọ́ rí lóòótọ́. So màmá náwó ọ̀fẹ́ sí gbogbo àwọn tí wọ́n bá pàdé pátápátá.
Oníkálukú ló mọ ọwọ́ tó dá padà fún màmá. Ṣọ́rọ̀ mi yé yín? I know the reason why you are asking this question is ẹ ti sọ nǹkan kan bí by that. Tẹ bá dé àdúgbò mi, ẹ máa rí màmá nínú signboard.
Bẹ́ẹ̀ ni, dọ́là.
Dọ́là, I am saying this lórí ear báyìí. I call màmá màámi. Màámi gangan ò lè sọ fún mi pé kí n yọ àwọn kúrò nínú signboard. Kí 100 C&S ṣe meeting lénìí, mi ò ní yọ wọ́n kúrò nínú signboard.
Tó bá tẹ̀ ní kẹ́ yọ wọ́n, ẹ̀yin ò ní dá àwọn yẹn lóhùn.
With due respect and honour, tí àwọn fúnra ara wọn gan bá ní yọ mí, mi ò ní yọ wọ́n.
Kí nìdí àti ìtumọ̀ mà?
Tí àwọn fúnra wọn bá ní ẹ lọ yọ signboard yẹn tí picture mi báyìí wà ń bẹ̀, kán yọ ní 100 ìgbà, màá máa fi sí.
Ẹ mọ̀ dá padà síbẹ̀.
Bẹ́ẹ̀ ni, tí àwọn kan bá ń wò níwò pé àwọn tó bá mọ̀ mí dáadáa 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 dáadáa, wọn ò ní sọ pé àtẹnujẹ, because àwọn tó mọ̀ mí dáadáa mọ̀ pé mi ò lówó tó máa mi o. Ọlọ́run dẹ̀ máa gbé èmi náà ju wọn lọ. Wọ́n mọ̀ pé giving is my character. No matter how small it is, mo máa ń share ẹ̀ pẹ̀lú àwọn èèyàn lọ́jọ́ tó ti pẹ́ tí ò ń ṣe ìsìn rárá rárá láti bẹ̀rẹ̀ ayé mi. Ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́ni lójú. Èèyàn ní òwò ibi tí èèyàn wà. Àmọ́ àṣìṣe ò kọ́gbọ́n. Tó bá dẹ̀ jẹ́, I don't want to say much because if I should go far on this topic, ó lè tún ba nǹkan jẹ́. So mo láti ní àwọn àgbékalẹ̀
tó dáa dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Kágbọ̀ọ́yé lè wà.
Kágbọ́yé kó lè wà. Èmi ò bá màmá jà, mi ò dẹ̀ tó bá màmá jà, mi ì dẹ̀ ṣẹ́ni tó lè bá màmá jà. Bàbá mi, may soul rest in perfect peace. I could remember ní ọdún kan sẹ́yìn, Ọlọ́run rán mi ní ìran kan sí bàbá mi tó bí mi, tó fi okó ẹ̀dá iṣẹ́ mi.
Ṣé bàbá Ọ̀ṣọ́bà gangan?
Bàbá Ọ̀ṣọ́bà jẹ́gbọ́n sí bàbá mi ni.
Ọ̀ṣọ́bà wọn ló kìí ṣe gómìnà àdúgbò?
Bàbá Akérògùn Ọ̀ṣọ́bà, former governor, ẹ̀gbọ́n ló jẹ́ sí bàbá tó bí mi.
Ẹbí ní.
Bẹ́ẹ̀ ni, ọmọ àgọ́ ọ̀bà kan náà ni wá, ẹbí àwọn olórí ẹbí wa.
Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà.
Bẹ́ẹ̀ ni, and he has been so nice to everyone.
Wọ́n mẹ̀yìn náà dáadáa báyìí.
He has been nice. Èèyàn dáadáa ni wọ́n, wọ́n ṣe èèyàn burúkú. Tá a bá dé gà òye kan tá a fẹ́ ṣe meeting, tán bá dé, kò sẹ́ni tó lè sọ̀rọ̀. Ó dìgbà tán bá dé kọ́rọ̀ tó bẹ̀rẹ̀. And Mommy Derin, she has been nice.
Ìyẹn ìyàwó bàbá.
Bẹ́ẹ̀ ni. Torí gba introduction mi, àwọn ló fi mí fọkọ tí mo bí ọmọ fún. Then lọ́dọ̀ àwọn màmá wa láti ṣe àwọn senior mother wa tó jẹ́ ìyá ọkọ fáwọn àwọn màmá wa Gladys Morenike Ẹ̀dàomi, may her gentle soul rest in perfect peace. So as I was saying ni ó pé mi ò bàbá mi, when I gave bàbá mi that message, ìyá tó bí mi bú sẹ́kún. Ó ní, "Ìwọ Ọlọ́run," ó ló fẹ́ fìràn rán èèyàn sí arákùnrin, ó ní wá ṣe jẹ́ pé iṣan ara ẹ̀ ló fẹ́ fi nà lọ́rẹ́. Màámi ní message yẹn ò gba ẹnu mi.
Láti jẹ fún bàbá yín.
Tó bí mi, ṣùgbọ́n nígbà tó jáde, mi ò mọ̀.
Kẹ́yìn sọ jáde.
Mi ò mọ̀. Nígbà tí mo dẹ̀ ń gbọ́ létà, èmi náà mo bẹ̀ bàbá mi. Màmá wa ránṣẹ́ pé bàbá mi, ìyẹn màmá Captain Abiodun Emmanuel. Màmá Captain Abiodun pẹ̀lú àbúrò bàbá bàbá mi, ìyá ìwé Oriental Ọlábísí Johnson àti màmá alákòóso ni wọ́n jọ ń rìn.
Nínú ìjọ Kérúbù náà ni o.
Nínú ìjọ Kérúbù.
Àti Séráfù.
Màmá Captain Abiodun yẹn ni àkọ́kọ́ obìnrin tí wọ́n kọ́kọ́ sọ ń pé Olúwa wí pé àwọn ló tèmi lámì òróró. Ọmọ Captain Abiodun lèmi, because nígbà tí àwọn ìyá mi tí ojú ń pọ́n wọn, tí wọ́n ti dúró for good 15 years, tí bàbá mi tí ìyá mi ò lóyún, màmá ló pàṣẹ fún wọn pé Ẹ lọ sun ọjọ́ 3 létíkun. Ohun tẹ́ ẹ bá sùn bẹ́ẹ̀ máa padà bọ̀. Ọlọ́run dẹ̀ ṣàmì sí i.
Wáyé.
But ìyẹn kọ́ la fẹ́ lọ lénìí. Èyí tẹ́ bí mí yẹn
Àdé rẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ìyá tẹ̀lé ká tún mílẹ̀ náà.
ló ń jẹ́ kí n máa yà bàrà.
Ọ̀yá, ọ̀yá.
Mi ò ṣe màmá, mi ò dẹ̀ tó ṣe màmá, mi ò dẹ̀ lè ṣe màmá. Lóòótọ́ àwọn èèyàn ń sọ ń pé èmi àti màmá jà, mi ò lè bá màmá jà, mo kéré sí màmá lọ́jọ́ orí. Ohun tí àgbà bá dẹ̀ jókòó tó bá rí, tí ọmọdé bá gun ládà kò lè rí. Ẹni tó bá jùyàn lọ, ó lè jùyàn nù. Ọlọ́run má fún wọn lágbára àti jù wá nù. And kì í ṣe jújù lọ nìkan, olóore mi ni.
Ni màmá Esther Ajayi.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Mi lẹ́nu àti sọ pé mi ì fẹ́ rí màmá ní màmá ò ṣẹ̀ mí rí, màmá ò dẹ̀ ní ṣẹ̀ mí títí láéláé. Nítorí orúkọ mi, ìdúró orúkọ mi tí èmi ń jẹ́ tó hàn sáwọn kan tí ò hàn sáráyé ni màmá dúró nínú ayé mi. Orúkọ yẹn ni Rẹ̀mílẹ́kún. Yes. So on my phone I stored her number pé màámi Rẹ̀mílẹ́kún.
Ẹ fàjàyí sí, ẹ fi Esther sí.
Ìkan mo fi màámi Rẹ̀mílẹ́kún, ìkan ẹlẹ́yinjú àánú. Kì í ṣe pé mi ò rí oore rí. Mo fẹ́ káwọn èèyàn listen sọ̀rọ̀ yìí. Mi ì mọ ohun tó dé tẹ ṣe ń béèrè ọ̀rọ̀ yìí o.
Àwọn èèyàn náà níṣẹ́, àwọn aráàlú, ará àdúgbò.
Kì í ṣe pé mi ò rí oore rí, mo rí oore rí. Mo dẹ̀ ṣèyàn lóore rí. Mo ṣèyàn lóore débi pé ẹ jẹ́ ká fi sílẹ̀ torí Bíbélì ní tá bá ṣe fún ọwọ́ ọ̀tún, ó sì ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ sílẹ̀ fọlọ́run.
Èsì ò gbọ́dọ̀ mọ̀.
Mo rí oore rí. Àmọ́ tí oore bá ṣe kòǹgẹ́ nínú ayé ẹ̀, ò ní gbàgbé ẹ̀ títí láéláé.
Lójú ohun téèyàn nílò gan-an ni wọ́n gbé fún yàn.
Bẹ́ẹ̀ ni. Abáramọ̀ọ́rẹ́ jẹ́ ènìyàn ló máa sọ pé oore kí náà ṣe.
Kí ló ṣe?
I cannot get her off my signboard. Mo ti náwọn èèyàn tó ti wá bá mi pé why she? Kò sí èyí tó kàn mí. I hold no one explanation. Even the signboard tó wà nílẹ̀ ẹ̀sìn tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí.
Tuntun.
Tuntun tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Kò sí èyí tó kàn mí pẹ̀lú anybody. Èmi àti mi ò pàdé màmá lóde rí kí n kí màmá kí màmá má dá mi lóhùn.
Ìjọ ọ̀lẹ́ pàdé wọn gbẹ̀yìn?
A pàdé ní Ìlọrin ní ọjọ́ tí Egbin jáde láyé gangan, níbi òkú ní Galilee, a pàdé níbẹ̀. I greeted her.
Ẹ sálámù sí wọn?
Yes.
Tí wọ́n sì dáhùn sálámù yín?
Wọ́n dáhùn padà. Ìgboyà mi ò tíì tó kí n rí wọn kí n má kí wọn. Ṣọ́rọ̀ mi yé yín? And mo láwọn tí mò ń kí gan tí wọn kì í dá mi lóhùn tí mò ń dára mi lóhùn. Yes.
Ẹ kíyàn kò sì ní dáhùn.
Mo ní èèyàn tí mò ń kí dé máa ní ẹ̀ka sàn sá tí ò ní dá máa ní yes sir, ẹ rọra sá, ẹ pẹ̀lẹ́ sá, ẹ ṣé sá, yes sir, because mi ì fẹ́ káwọn èèyàn kó understand. Ṣọ́rọ̀ mi yé yín? Àwọn èèyàn lè ṣù, èṣù dẹ̀ lènìyàn. And tó bá dẹ̀ ti mọrú màlẹ́kà pé o ní enviness ní ara, kò dẹ̀ ń ṣe àárín C&S enviness yẹn ti bẹ̀rẹ̀. Mo ti ń experience àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn látàárín àwọn ọmọ ìyá mi. So mo ti experience láyé mi débi pé mo mọ̀ pé ibi tí mi bá ṣe ohun tó da sí, mi ò dúró ìṣẹ́jú kan ńbẹ̀ káyé kí mi ká thank you, because mo mọ̀ pé ìlara lè dìde láti bẹ̀. Mo ti gba ìlara gẹ́gẹ́ bí breakfast.
Bí à ń jọ ń rìn.
Bí à ń jọ rìn. Kéèyàn wò ẹ́ báyìí kó má lè ṣe nǹkan, Kọ́nà ò lè ṣe é, èmi ni mo ní. Ó ò ṣe nǹkan yẹn fẹ́ni yẹn rí o, ó ò ṣe fún yàn sàkání ẹ̀ rí o. Kí oore dibi mọ́ọ̀yàn lọ́wọ́, èmi ni. And again, nígbà míì, ṣé ní àwọn ẹ̀mí kan wà ń gbà mí tó bá gbé mi wọ̀, you will see me as unserious person. Tó o bá sí nínú ẹ̀mí, mo lè bọ́ sórí TikTok nsìn kí n kàn máa jó. I am doing my own for my own because mi ò kì í ṣe ẹni tó ní date. Mi ò ń yàn àlè, àlè kì í yàn mí. Mo ti fọkọ mi lẹ̀ over 20 years.
Ṣàbíamọ fún.
Bẹ́ẹ̀ ni, kí n tó bọ́ sínú páńpẹ́ ní 2 years ago. Kò sẹ́ni tó fẹ́ bá mi understand pé for long they've not been seeing me with anybody. Pé ìrìn àjò yìí lè jẹ́ mistake, kò sẹ́ni tó fẹ́ bá mi understand bẹ́ẹ̀. But mo believe pé happiness mi wà lára àwọn ọmọ mi àti administration mi. Kí n lè lọ sórí TikTok kí n jó. Mi mutí, mi mu sìgá, I'm not a party goer. Tí n bá lọ sí party, church party ni. Mo ṣe program kan jọkọ̀, èèyàn kan sọ pé mo sọ sí Facebook ń pé ẹni aláṣọ funfun tí bá ń bá jáde kọ̀kọ̀ kó bọ́ta kó wá sọ. Mo ní bẹ́ẹ̀ ni, mo sọ bẹ́ẹ̀, kó jáde kó wá sọ. Èyí tí mo fẹ́ bá jáde tí ò ń ṣèjáde ìkọ̀kọ̀, àwọn ìyá àdúrà tó tó ìyá àdúrà, wọ́n pè mí sẹ́yìn, wọ́n ní kì í ṣe ibi tó lè torí bọ̀.
Má débẹ̀.
Mo dẹ̀ padà sẹ́yìn. Mi ì ní dárúkọ, èmi kì í ṣe alágbèrè, ṣùgbọ́n mo ti rí i pé look tí Ọlọ́run fún mi, anybody can see anything, I don't care. Mo ń lọ sórí TikTok láti múra mi nínú dùn ni. Màmá Àjàyí da èèyàn dáadáa ni wọ́n. Kò sẹ́ni tó wà tó máa rínú tí ò ní bí. Tẹ bá kò wá ṣe bá ríbi tí Sátánì máa ń dúró sí jù, ibi tó bá da ni Sátánì máa rìn níbẹ̀. Màmá ò ṣẹ̀ mí, màmá ò dẹ̀ lè ṣẹ̀ mí nítorí orí ọjọ́ kan.
Kẹ́yìn wá ṣẹ̀ wọ́n.
Wá.
Àwọn kan mú yín ṣẹ̀ wọ́n.
Àwọn èèyàn ò lè mú mi ṣẹ̀ màmá, àfi tó bá wù mí tí mo fẹ́ ṣẹ̀ màmá, torí àní rìn kó rí kó má mì. Kò sẹ́ni tó perfect. Èmi ò rí rí pé mo ṣẹ̀ màmá, but tí àwọn èèyàn àbí tí màmá bá rí ní rí pé mo ṣẹ̀ wọ́n, mo ń fà àkókò yìí sọ fún màmá pé kó má bínú.
Táwọn bá ń bínú.
Màmá ò dẹ̀ bínú. Yes, I will tell you that màmá ò bínú. Lóòótọ́ o, èèyàn lè pretend pé òun bínú kó ṣe bí ẹni tí ò bínú o. Ṣọ́rọ̀ mi yé yín o? Bọ́n mi tí mo study màmá dé, ọ̀rọ̀ tèmi kéré sí ohun tí màmá fẹ́ gbé sọ́kàn àbí gbé sórí, torí mo mọ̀ pé ìrírí ayé tán ti rí, story tèmi nú ayé wọn
kéré báyìí.
Kékeré báyìí ló máa jẹ́. Ṣọ́rọ̀ mi yé yín sìn? Bàbá mi náà tó bí mi, nígbà tí mo fún wọn message kan bàbá mi bínú for over 10 years.
Sí yín. Ṣé message yẹn ò rí ni àbí ó pọ̀ jẹnu ọmọ?
Ó rí, ó pọ̀ ju ẹnu ọmọ sí bàbá, ṣùgbọ́n Ọlọ́run ò mọ ohun tó ń jẹ́ ọmọ sí bàbá.
Ọlọ́run ló rán yín o.
A lè torí èèyàn ká ṣe Ọlọ́run. Àwọn ọmọ mi nínú ilé, wọn ti gba kàdárà. Tọ́lọ́run bá rán mi sí àwọn ọmọ mi, èmi náà mo ń gbàdúrà lórí màláìkà yẹn pé kí Ọlọ́run kó jọ nínú ọlá ńlá ẹ̀, màláìkà bẹ́ẹ̀ kọ́lọ́run bá mi kó bá mi tẹ orí ẹ̀ bá.
Ọlọ́run ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Bẹ́ẹ̀ ni, torí létà, ẹ jẹ́ ká fọ̀rọ̀ sílẹ̀. Àwọn ọmọ mi ti bá fún wọn message, ọmọ lọ sọ́dọ̀ ara wọn pé, "Ah, ṣe bí mummy Adé tiẹ̀ pè wá, wọ́n sọ fún wa."
Bẹ́ẹ̀ bá sọ ṣọ́ọ̀ṣì táìmù tí sì ń lọ lọ́wọ́ lẹ́yìn Ẹ̀ dábò lẹ́ni.
Ẹ́? Nínú ṣọ́ọ̀ṣì ni mummy ti wá sọ kínní yìí fún wa. Ah, bọ̀dá dá mi báà láì fẹ́ sọ̀rọ̀ ìyá yìí sí báyìí. Màá ní pé ẹ má bínú.
Ibi tó ti bá mi nù o.
Mi ì mọ̀gbà tó jáde, ó jáde ni. So àwọn ọmọ mi ti gbà gẹ́gẹ́ bí kàdárà.
Sábà ń ṣèṣì gan, tó àwọn ọmọ mi bá rí pé message wá sílé, wá sílé, wá sílé, ẹ máa rí àwọn ọmọ mi máa ṣàkíyèsí wọn, ojú mi náà máa wò, wọ́n á máa bọ́ sí, wọ́n á fẹ́ máa bọ́ sí mi lẹ́gbẹ̀ẹ́, wọ́n á fẹ́ máa ṣe nìkan. Èmi náà ló máa tètè láago, bóyá nítorí wọ́n wò pé message yẹn lè lọ kan àwọn. Mo máa rí pé èmi gan, èèyàn máa pè mí pé kí n lọ wo program mi lórí Facebook o, pé message ara mi mò ń sọ síta. Ṣé mo wá mọ̀ mọ̀ ni? Mi ì mọ̀ mọ̀. Èmi náà dẹ̀ ń tọrọ lọ́wọ́ Ọlọ́run.
Message wa lẹ fún màmá ó di yẹn pọnyán ni.
Èmi ò fún màmá message kankan tó di yọpọnyán rí o. Ọlọ́run ló fún màmá ní message.
Ọlọ́run ló mú message wá.
Èmi kọ́. Nítorí o ò ní fẹ́ ṣẹ̀sọ́ lórí ẹ̀, o ò dẹ̀ ní fẹ́ ṣẹ̀sọ́ aláàánú ẹ̀. Gbogbo ẹnu mo lè fi sọ pé olóore mi ni màmá.
Wọ́n ṣe dáadáa.
Ibi téèyàn ò sí, Ọlọ́run wà níbẹ̀. Ṣọ́rọ̀ mi yé yín? Ọ̀rọ̀ mi lè ẹ mọ̀ nígbà míì, dandan kọ́ ni kó like èèyàn. Ó lè ṣe lóore kó má like ẹ̀, dandan kọ́. Favour yàtọ̀ sí likeness, ó dẹ̀ yàtọ̀ sí love. Iye ò ní ká jọ́ta ara wa. Ṣé ẹ understand? Olóore tèmi ni wọ́n. Àwọn kan sọ pé nítorí oore yẹn mo sọ ọ́ dọlọ́run, mi ò sọ wọ́n dọlọ́run o. Kò yé yín? Ṣùgbọ́n tó bá ní pé nítorí oore yẹn mò ń cherish wọn jù, mò ń pé wọ́n lé jù.
Kàrámọ̀ wọn.
Bẹ́ẹ̀ ni, ó Ó tó torí nísìnyí mo tiẹ̀ tuntun wá láyè níta màǹgà, signboard mi àti wọn wà ńbẹ̀.
Pọ́n wọn lé dáadáa.
Mo wá ti láyè níbì kan sì tí mi tí ì ní sọ síta, tí signboard wa tó máa wà níbẹ̀. Mi ò fi màmá sínú signboard nítorí kí màmá lè wá sí church mi.
Wọ́n ti ẹ̀ wá rí?
Wọn ò wá rí, ṣùgbọ́n wọ́n ṣèjọ lóore rí.
Wọ́n ṣe dáadáa sínú ìjọ yẹn.
Bẹ́ẹ̀ ni. Ìgbà tí mo ní kí màmá wá wàásù, wọn ò sí ilé, wọn lọ, ó dẹ̀ pé bí wọ́n lọ take care ọmọ, bí wọ́n lọ Ghana. Ohun tó dáa náà fi ránṣẹ́ síjọ.
Wọ́n ṣe dáadáa.
Bẹ́ẹ̀ ni. Nígbà tí màmá dẹ̀ ń lọ Jerusalem, wọ́n mú mi dání.
Ẹjọ́ lọ.
Bẹ́ẹ̀ ni. Ìgbà tó lọ ní Sierra Leone fún birthday wọn, àjọ lọ. Ìyẹn ló yẹ jẹ́ pé tí màmá bá fẹ́ ṣe program, mo máa ń pọ́n program màmá lé. Màmá máa ń ṣe program kan, yes yes program. Mo ránṣọ tí mo gbé yes sí ni láti fi pọ́n program yẹn lé.
Ṣé wọ́n lọ àbẹ́ẹ̀ lọ bẹ̀?
Mo lọ síbẹ̀, àjọ wà ń bẹ̀ pàápàá, kájọ ya fọ́tò. Wọ́n ṣe comforter, mo ránṣọ, mo gbé comforter sí i, torí ẹni tí àpọ́nlé àti iyì bá yẹ fún.
Àfi ká fún.
Bẹ́ẹ̀ ni. Èmi ò lówó tèmi lè fi dá orí padà fún wọn.
Àyẹ́sí àtàpọ́nlé.
Ó ti tán.
Ìgbárùkù tì.
Bẹ́ẹ̀ ni. Sọ̀rọ̀ mi yé yín? Mi ò lè yọ wọ́n kúrò ní signboard yẹn. Gbogbo ayé ló ń gbọ́ yìí.
Mà ìrìn àjò yìí, Jerusalem, ṣọ́ọ̀ṣì lóore, wọléwọ̀de, kápẹ́rẹ́ ni màámi, ọmọ mi, ọdún mélòó lẹ fi ṣe kó tó di pé bí a gap wa wọlé báyìí?
Kò sí gap kankan tó wọlé.
Lójú àwọn èèyàn, lọ́kàn wọn.
Ẹ èèyàn náà lèèyàn máa máa jẹ́ ẹ̀.
Ìwọléwọ̀de ṣe tó hàn sí gbogbo èèyàn, ọdún mélòó lẹ fi ṣe?
Ẹ nítorí àfẹ́ kó hàn mọ́, kó má tún bàá jẹ́ ju ti tẹ́lẹ̀ lọ.
Ṣe pè wọ́n lánàá ni?
Ìyẹn ò kàn yín lọ́wọ́, kò kàn yín lẹ́sẹ̀.
Àbẹ́ẹ̀kọ́ kìí dáta ló pò mí.
Ìyẹn ò lọ́nà ní nǹkan kan.
Náà.
Àwọn ẹ̀kọ́ tí kan ti wà tí n bá gbọ́ advice kan tí màmá gan sọ ń gbà kan pé Ọlọ́run á máa fún wa ṣe, ẹ̀kọ́ máa ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ díẹ̀díẹ̀ lábẹ́lẹ̀.
Màmá sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ní ìgbà tí ó mà ṣe o, ẹ má worry, àtúnṣe ọwọ́ Ọlọ́run ló wà, ó dẹ̀ ti ṣe.
Ẹ ṣáà ń fọ̀rọ̀ síkùn bí àgbà.
Bẹ́ẹ̀ ni sà. Àtúnṣe wà lọ́wọ́ Ọlọ́run, ó dẹ̀ ti ṣe. Inú mi wá dùn pé kò ṣe é lẹ́yìn àwọn táwọn pè léèyàn, ojú wọn ló ti ṣe. Sọ̀rọ̀ mi yé yín? Nígbà tá a wà lómi tóró yẹn, mo ní ilẹ̀ kan ní Ọ̀fín.
Ilẹ̀ yẹn ni mo kọ́kọ́ fẹ́ kọ́ ìjọ sí, àmọ́ ilé ni mo kọ́ síbẹ̀.
Ilé ìgbé.
Bẹ́ẹ̀ ni, very beautiful house tí mi ò ready láti gbé síta fún anybody, torí ó da káyé máa wẹ̀ bí aláìní jẹ́ kọ́ rí ẹbí ẹni tó ní lọ.
Wọ́n ní kọ̀ọ̀kọ̀.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́bẹ́ ń bẹ.
Gbogbo ẹ̀ wà lọ́wọ́ Ọlọ́run. So kó tó wá dípa wà lómi tóró, àwa ní church síbẹ̀ yẹn. Ibẹ̀ yẹn tó wá fún wa níbẹ̀ ló ní òun ò gba church láyè ń bẹ̀ mọ́. Àkókò tó lóun ò gbà láyè ń bẹ̀ mọ́ ni màmá gbé oore dìde.
Ni màmá Esther Ajayi.
Lọ gbé oore dìde. Mi ìfẹ́ kọ́rọ̀ yìí kó ta bá àwọn kan, mo fẹ́ ṣọsọ.
Ó máa di tabagbá tabáwo.
Ẹ ẹ mi ìfẹ́ ṣọ atayanyan. Mi ìfẹ́ ṣọ atayanyan torí àwọn èèyàn kàn, àwọn nǹkan tó kàn fẹ́ kẹ́ máa wádìí ẹ, ó gbé Àjàyí signboard, ó gbé sórí.
Àti ìdí ń bẹ̀ rí.
Ẹ.
Kò tiẹ̀ kíra wọn.
Ẹ.
Wọléwọ̀de.
Wàhálà ayé wọn nìyẹn, kí wọ́n máa nà sí ẹ̀dọ́jọ́ ọkú. Ojú egbò ni fún wọn, àdá àjìná kọ́ bẹ̀rẹ̀ sí máa nà sí egbò wọn, kọ́ dúró ẹni máa mà ti sun akàn á pẹ́ létí omi, kọ́ máa dúró dijọ́ tí ìyá Àjàyí àti ìyá ẹ̀rí tó sìn tó máa kíra wọn, tó máa ṣe gbá. Kò séyìí tí mi ò kí ń kí.
Nínú àwọn Séráfù and Kérúbù náà ní àbò àbáwọn bòjú.
Mi ò mọ àtàwọn àwọn tó ń fọ̀rọ̀ lọ yìí kẹ́ máa béèrè question. Kò lè yé wọn, kò dẹ̀ ní yé wọn títí ayérayé.
Gbọ́n lónìí.
Bẹ́ẹ̀ ni.
Dáadáa lẹ́yìn àti wọn jọ wà.
100%.
Èyí lẹ sọ bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Tẹlifíṣàn lọ fún àwọn Yorùbá.
Dáadáa lájọ 100% nígbà tí ìgbé ọkọ ló pa wá pọ̀, tẹ́jọ máa rí wa pọ̀ pẹ̀lú ọkọ àti Nígbà tí ìṣe pé ọkọ ló pa wá pọ̀, tẹ́ pé wọ́n fẹ́ rí mi, wọ́n fẹ́ rí màmá, wọ́n fẹ́ rí mi.
Ọ̀pọ̀lọpọ̀ àpọ̀.
No, èmi ní life tèmi láti gbé, máàmi náà ní life wọn láti gbé.
Bọ́lá kò tán, màmá dáadáa ni màmá.
Ìyá dáadáa ni wọ́n, wọn kì í ṣe ìyá burúkú. Sọ̀rọ̀ mi yé yín? She has been a pleasant woman, a nice woman. Ohun tó o bá mú gàràgàrà ní líle, màmá máa fọwọ́ yẹpẹrẹ mú. Ẹ má gbàgbé pé àní rìn kórí mami o.
Àwọn náà níbi táwọn náà kù sí.
Kò sẹ́ni tí ò níbi tó kù sí, even your president.
Ahmed Tinubu.
Bàbá dáadáa.
Àwọn olódò jẹ.
Bẹ́ẹ̀ ni, bàbá dáadáa.
Ṣé wàá tẹ bá ní orí ọ̀fẹ́ pé mọ̀mọ́ ẹ wọ́n ṣe báyìí mọ́ o? Ilé ìkẹtẹ̀ra mọ́ o. Ẹ lè sọ fún wa nínú kámẹ́rà báyìí.
Èmi mọ̀ pé amúniṣìṣe ni gbogbo yín. Ọlọ́run má ṣe ilé amúniṣìṣe, kó lè bá a dá náà ni. Ẹ jẹ́ láńlé yín, ẹ sì wá pọ̀ sí ìyọ̀lẹ́nu bí kò mọ̀ yọ̀ ìrọ̀lẹ́ pa, nítorí pé ní ọjọ́ orí mi sí ọjọ́ orí wọn, mi ò tó sọ pé nǹkan ṣe báyìí dáa, ohun tó ṣe báyìí kò dáa. Gbogbo tí nǹkan bá ṣe dáadáa ni.
Tí òyìn àti àwọn káàkiri àgbàlá àti gbéṣẹ́ yín o, àti ṣùgbọ́n iṣẹ́ yìí sì kù kan náà tá a jẹ́ fún mọ̀mọ́, wọ́n sì sọ pé ẹ̀ka tó kò mí lónìí ẹ wọ́n sì mọ ọjọ́ mi ọjọ́ orí ni o, torí fọ́nrán kan jáde nígbà kan, wọ́n gbé kinní kan kọ́, ẹ fẹ́ lọ ṣe kinní kan níbì kan, 350 million, 500 million, ó mọ̀ pọ̀ fa ìyá ẹ̀rí tó sì wá ṣe kinní kan, ìyá òbí kó báyìí yóò sọ kankan, ẹni tí ó sì dì nǹkan sínú tí yóò sọ oyè òṣùgbọ́n lórí tẹlifíṣàn yìí o, wọ́n ti ní pé àwọn á pọ̀ gbogbo ẹ̀ sílẹ̀. Ṣé ẹ bẹ́ẹ̀ ṣe lé àyè bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin lẹ́pọ̀ gbogbo ẹ̀ sílẹ̀.